Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Pọ́nsán fúnra ó já síná, àgbọ̀n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Ṣéyè.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Báyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ ìjò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí yóò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè.
Ẹ jèbùrẹ́ o.
Ká ṣiṣẹ́.
Yeah, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, mo kí yín lágbàlagbà, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kóyún inú, kódà mo kàṣẹ ẹ̀mí, gbogbo yín pátá mo kí. Yìí lólódì ẹnìkan kan. Àtẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ fẹ́ rí mi pàápàá, mo kí yín. Gbogbo yín pátá ni mo kí pápátá. Mo ti máa ń sọ gbogbo ìgbà, gbogbo yín lẹ̀ ń contribute lọ́nà kan tàbí kejì, gbogbo yín lẹ̀ ń contribute sí ìrìnàjò yìí. Mo kí yín. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀yin tẹ́ bá wá ń wò mí ní Facebook, ẹ má ṣàlàyé bá mi pín ètò yìí o. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ bá mi pín. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò mí náà ní TikTok, ẹ bá mi pín. Kò ní bàjẹ́ fún yín o. Lágbára Olódùmarè, ọwọ́ yín á máa lọ sókè, ẹ ní jábọ́, ẹ ní ṣàṣetì. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ bá mi pín. Mo ti discover pé ẹni tó bá ti ń bínú, tó bá ń jà, òun lẹ máa ń pín ètò ẹ̀. Èmi ò jẹ́ ní ìmọ̀jà ń jà, ní ìmọ̀jà ń jà, ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan tínú bá bí mi náà máa sọ̀rọ̀, ṣùgbọ́n mi ìmọ̀jà ń jà. Ẹ má wàá fi yẹn discourage wa, ẹ bá wa pín. Ẹ̀yin tẹ́ dúró tì wá, tó jẹ́ pé kò sí ní tá a bá ṣe tẹ́ ẹ̀ ní bá wa pín, tẹ́ ẹ̀ ní ẹ dúró ní gbogbo ọ̀nà. Ìṣẹ̀dá mi náà a máa dúró ti gbogbo yín, a máa ràn yín lọ́wọ́, kò ní jẹ́ kójú tì yín lágbára Olódùmarè, lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn tó láyé. Ọmọlúkà ni mo jẹ́, ọmọ kòrókòrò ológun sọ, ọmọ pípa kìrìkìrì lọ́tọ̀, ọmọ ológun àti bàkà tó yà, ọmọ akọ́yà pátá máa mú kára balẹ̀ sẹ́ni máa kára mi tán. Òṣọ́kọ́ Èkìtì ṣọ́kọ́ Àkókó, ọmọ àṣà Àkókó yìgbòyìgbò. Ọmọlúkà ṣe méjì, Àkókó ṣe mẹ́ta. Ó ṣọkọ Èkìtì, ó ṣọkọ bàbá Èkìtì, ó tún ṣọkọ Àkókó papọ̀ pẹ̀lú ẹ̀. Ọmọ ògìdán òkú mọ́gàrà, ayaranjẹ bí olóko, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo. Ẹja kan lọ àgbà mi ọ̀rọ̀. Lẹ́nìí, a fẹ́ kọ́là kúrò lẹ́kọ̀ọ́, a fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ẹ̀kọ́ kankan ò kọ́là. Àwọn tí mo dẹ̀ torí wọn wálé ní òun làwọn gómìnà ilẹ̀ Yorùbá. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àwọn ni mo torí ẹ̀ wá o. Èmi ti ń sọ ti pẹ́ pé ìkà tó tinú ìkà wá, òun làwọn gómìnà ilẹ̀ Yorùbá. Ó pẹ́ tí mo ti ń rẹkẹ wọn, ó pẹ́ tí mo ti rọra ń dẹ wọ́n, ṣùgbọ́n ará ara ní wẹ́. Ẹ jẹ́ ká máa pe màlúù ní àbí báwo lẹ ṣe ń sọ, ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó, bóyá jẹ́ ká rọ́nà lọ. Ẹ jẹ́ ká bu ọ̀rọ̀ yìí lọ́tùn lósì. Nàìjíríà ò dáa. Ẹ pín program, ẹ bá mi pín o, torí ọ̀rọ̀ fẹ́ jáde. Nàìjíríà ò dáa. Wọ́n budget owó lókè lóṣooṣù. Ẹ jẹ́ kí n sọ àwọn àṣírí kan fún yín. Ọ̀pọ̀ tẹ́ bá ròyìn pé through federal government nìkan lówó fi ń wọlé sápò state, ẹ ti ṣe mistake o. Ìyà tó ń jẹ aráàlú lénìí, èyí tó pọ̀ jù nínú ẹ̀, ọwọ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ọwọ́ wọn ló ti wá. Àwọn ìkà, àwọn ọ̀dájú ènìyàn tẹ́ ẹ̀ ń dìbò fún, tẹ́ ẹ̀ ń pè ní governors, àwọn gangan ní ìkà. Níbi tí wọ́n worst dé, àwọn governors, àwọn olóṣèlú, àwọn governors, àwọn ni mo kó papọ̀, olóṣèlú, then àwọn governors ní point of contact, then Ṣèyí Mákindé gangan gangan, mo wá bọ̀ lórí tiẹ̀, ọ̀tọ̀ ní ọ̀tọ̀ àyà ọ̀tọ̀ ní tiẹ̀. Àwa ò wojú ṣe o, kò sí àrà tẹ́ ẹ fẹ́ fẹ́ anybody dá tẹ́ ẹ tí ì fi wá dá. Wọ́n ibi tí mò ń lọ, a ní Nàìjíríà, mo fẹ́ kẹ́yìn èèyàn farabalẹ̀ kẹ́ understand ibi tí mò ń lọ. Nàìjíríà ò dáa, Nàìjíríà le, ìlú le, ìlú ò dáa, ìlú ò fararọ, àwọn olóṣèlú ò dáa, àwọn ò níwà, wọn ò ṣe bọ́. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ gbogbo wa pátápátá. Àwọn governors, ṣé wọn ò kì í gbowó látàbújá? Wọ́n ń gbowó. Màá wá sọ ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn state kankan tó fi ń gbowó fún yín. Ọ̀nà àkọ́kọ́, òun ni eléyìí tó ń pè ní allocation tí wọ́n ń gbà lóṣooṣù. A rí state tó gba ₦20 billion lóṣù.
A rí state tó gba ₦10 billion lóṣù. State títí ẹ kéré jù ló dàbẹ́ ni pé wọ́n gba 7 billion. Ìyẹn làwọn state tí wọn ò ní kankan, bí Ọ̀ṣun, bí Èkìtì nílẹ̀ Yorùbá yìí. A rí state tó gba 11 billion, a rí state tó gba 12 billion. Kò dọ́gba o, ó máa ń yàtọ̀ síra. Wọ́n lè gba bí 11 billion. State tó gba 11 billion lóṣù yìí, ó lè dóṣù tó ń bọ̀ kó jẹ́ 10 billion ló máa dọ́dọ̀ ẹ̀. Ó tún lè dóṣù tó tẹ̀lé kó gba 15 billion. Ó depend bí owó tán pín l'Àbújá bó bá ṣe rí. Mo wá ń bọ̀ bíi tí ìdè. Ẹ bá mi gbé ètò yìí o, kẹ́dẹ̀ máa fi comment yín síbẹ̀. Gbogbo yín tẹ̀ ń wò mí pápátá, ẹ jẹ́ máa rí comment yín. Mi bà mí tí dé. Wọ́n gba allocation yẹn direct from federal government. Owó tí Nàìjíríà bá parọ́ fún wa páwọn ṣàjọ lọ́dún ẹ lóṣù, tó bá parọ́ fún wa wípé àwọn ti ṣàjọ o nínú gbogbo revenue àwọn fẹ́ pín o. Ṣé àwọn pé mi ò sọ̀rọ̀ Nàìjíríà bá ọ, tó bá jẹ́ tọ̀rọ̀ Nàìjíríà pé allocation tó ń pín, gbogbo wa la mọ̀ yìí pé Nàìjíríà ò pín ìdá kan nínú ìdá 10 owó tí Nàìjíríà ń pa wọlé. Ṣùgbọ́n tó bá tiẹ̀ wá gbà pé wọ́n declare ìdá kan, arígbà tí wọ́n declare 1 trillion, arígbà tí wọ́n declare 1.2 trillion. Tó bá declare owó yẹn, wọ́n á pín láàárín federal government, state government and local government. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tó fi máa pín nìyẹn o. Ó níbi tí mò ń lọ sẹ́ẹ̀, ẹ ṣáà farabalẹ̀ kẹ́ gbọ́ mi, máa ń yànnà náà fún yín. Wọ́n á pín that owó tí Nàìjíríà declare fáwọn rí lóṣù yẹn, wọ́n á pín sọ́nà mẹ́ta yẹn. Ó lóye percentage tí federal government máa mú, ó lóye percentage tí state government máa gbà, state kọ̀ọ̀kan, ó lóye percentage tí local government máa gbà. A rí local government tó ń gba 200 million, a rí local government tó ń gba 300 million, a rí local government tó gba 90 million, a rí ní 100 million, but possibility wà kó tún ti increase ju ti tẹ́lẹ̀ lọ. Ọ̀nà àkọ́kọ́ tí wọ́n ń gbà fi rí owó, òun ni owó tí wọ́n ń pè ní allocation yẹn tí state kankan táwọn gómìnà yìí tán fi ń gbowó. Ọ̀nà kejì tí wọ́n fi ń rí owó wọlé sí state, òun ni IGR, èyí tí wọ́n ń pè ní internally generated revenue. A rí state tó jẹ́ pé IGR wọn lè má pọ̀, irú àwọn state bí Èkìtì, àwọn Ọ̀ṣun ní ilẹ̀ Yorùbá bí ni mò ń sọ. IGR wọn ó lè má pọ̀ lóṣù, wọ́n lè má rí ju 1 billion, 2 billion lọ lóṣù ní IGR wọn. A dẹ̀ ráwọn state tí wọ́n rí 11 billion lóṣù kan ṣoṣo gẹ́gẹ́ bí IGR. Irú àwọn state bí Èkó, lóṣù kan wọ́n lè generate 100 billion, wọ́n lè generate 200 billion, ó depend bí ó bá ṣe rí. Now, another means tó fi ń rí owó ní state ni mo sọ fún yìí o. State mi nígbà tákẹ́tì wà láyé, ó lóun fẹ́ gbé IGR wọn fò. Àgbẹ̀ pé IGR wọn wọ 20 something billion ní àárín oṣù. Ibo ni mo wá ń lọ gangan gangan, ẹ̀yin èèyàn mi? Ọ̀nà méjì nìyẹn tí gómìnà yín fi ń ro owó wọlé o. Ọ̀nà kẹta tí wọ́n fi ń rí owó, òun ni through àwọn tó ń pè ní NGO, international NGO. Kì í ṣe àwọn NGO Nàìjíríà o, àwọn NGO tàbáwọn through United Nations means. Àwọn tí mò ń sọ yìí ni àwọn bíi àwọn ilé àjọ àgbáyé. Àjọ àgbáyé yẹn pé oríṣiríṣi. Wọ́n ní UNICEF tó mójútó education ní gbogbo àgbáyé, wọ́n ní UNESCO, wọ́n ní IMF, wọ́n ní oríṣiríṣi. Àwọn kan wà tó jẹ́ pé ètò ọ̀gbìn ni wọ́n bá dì ní gbogbo àgbáyé, United Nations ló ní. Irú wọn máa ń gbowó wá, wọ́n gbé wá sí state kankan. Àwọn tó jẹ́ pé ní gbogbo àgbáńlá ayé, ètò ìlera, health, òun làwọn mójútó fún United Nations. Wọ́n wà ó láwọn country tó máa ń wọ̀, wọ́n á dẹ̀ select àwọn state kan wá fún wọn, Ó lè jẹ́ batch by batch. Ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn state ló ti ń gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé wọ́n wá fún wọn. Tó bá wá gbà á, owó wọ̀nyẹn òun ṣe owó kéékèèké. Ìmí lè wọ 5 billion. Wọ́n á ní kàn fi ṣe, wọ́n lè ní kàn fi kọ́ class, wọ́n lè ní kàn fi ṣe solar power sí school, wọ́n lè ní kàn fi tún nǹkan kankan ṣe. Gbogbo owó wọ̀nyí làwọn gómìnà ń gbà. Ìbéèrè tá à ń bi yín ni pé, níbo làwọn gómìnà ń kó àwọn owó yẹn sí? Ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan kan fún yín. Tó bá gba gbogbo àwọn owó tá a sọ yìí, mẹ́ta ni mo fún yín, òun yẹn jẹ̀ níhùn. Àwọn kan wá wà tó tún jẹ́ pé àfikún jára ló tún jẹ́ fáwọn gómìnà kọ̀ọ̀kan. Owó epo tí wọ́n ń fún àwọn state bíi mẹ́sàn-án, wọ́n pè wọ́n ní Niger Delta States. Àwọn state mẹ́sàn-án yẹn, wọ́n gba owó yẹn. Tó bá ti rí wọn lówó epo, wọ́n máa fún wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ó lóye billions tó tún jẹ́. Ìmí lè wọ 5 billion. Irú àwa tá àti ẹ̀ tó Ondo State, Ondo State wà lára wọn títí wa ọ̀pọ̀ rẹpẹtẹ. Arígbà tó Ondo State ń gba 2 billion, arígbà tá à ń gba 3 billion, arígbà tó ń gba 4, 5 billion, gẹ́gẹ́ bí owó OSOPADEC àbí kí náà pé owó NDDC commission àbí kí náà pé tí wọ́n gbà ọ̀tọ̀ tún ní jàmbá dandan nìyẹn. Oṣooṣù náà gbà á tí ìjọba ń san. Ṣé ó ti di ọ̀nà bíi mélòó kan tí mò ń calculate fún yín? Ìkan tó wà tí Tinubu tún gbé ìgbésẹ̀ lé lórí tó tún ṣe lẹ́nu tí Tinubu débẹ̀, ó lóun fún àwọn workers, ó lóun fún wọn ní palliative. A rí state tó ń gba 5 billion, a dẹ̀ ráwọn tó gbà jù bẹ́ẹ̀. Mi ò dẹ̀ wá mọ̀ bóyá general amount àbí the same amount náà fún gbogbo state, but I don't think so. Ọ̀tọ̀ tún nìyẹn. Àwọn gómìnà yẹn ń gbà á lóṣooṣù. Ṣé láwọn gómìnà ilẹ̀, kí n sọ pé ilẹ̀ Yorùbá, mi fẹ́ sọ pé Nàìjíríà o, torí gbogbo wọn ìkan ní gbogbo wọn. Wọ́n ti sọra wọn dáwó, wọ́n ti pinnu àti fìyà jẹ mẹ̀kúnnù dópin. A kàn ń pariwo presidency gan ni, torí pé ìdí tá a fi ń pariwo presidency ni pé ìpìlẹ̀ wọn gan ni ò dáa. Tó bá yẹ pé ìpìlẹ̀ wọn dáa ni, Olóyè Sunday ọmọdé yẹn máa ń sọ nígbà tó wà ní Kútọ́nù, ó ní tí ìlú bá dáa, ó ní kí làwọn fẹ́ pariwo fún? The same thing lèmi kan repeat jáde wípé tí ìpìlẹ̀ bá dáa, tó bá yẹ pé wọ́n gbé ìpìlẹ̀ Nàìjíríà kalẹ̀ lórí òtítọ́ àti òdodo ni, kò sí kankan tá a fẹ́ máa pariwo fún pà ń lọ. Ṣùgbọ́n torí pé ìpìlẹ̀ yẹn ó wà lórí irọ́ la ṣe la fẹ́ lọ. À ń pariwo federal government ní Nàìjíríà tó wó, tó bàjẹ́ lè ní eléyìí, iṣẹ́ ọwọ́ àwọn gómìnà ni o. Má dẹ̀ rò pé gómìnà tó wà ńbẹ̀ ló ń pa itú yẹn o. Àwọn gómìnà tó ti jẹ tẹ́lẹ̀, ọwọ́ wọn ló wà o. Fún àpẹẹrẹ, wọ́n san allocation fún state. Mo sọ fún mo ní allocation tó dé láti Àbújá, ọ̀nà mẹ́ta ní pín sí: federal àgbà tiwọn, state àgbà tiwọn, local government àgbà tiwọn. Tẹ́lẹ̀ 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 rí, local government ló máa gba owó allocation wọn direct. Wọ́n á gbà, wọ́n san fún wọn. Inú ẹ̀ náà ti máa sanwó òṣìṣẹ́, wọ́n sanwó tíṣà, wọ́n sanwó àwọn òṣìṣẹ́ wọn. Dẹ̀ wọ́n á ṣiṣẹ́ àwọn street pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tó wà láàrin ìlú tó yẹ kán tún ṣe, wọ́n á tún ṣe, wọ́n á la gutter. Ibi tó bá yẹ kán ṣe solar sí, wọ́n á ṣe é pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Owó yẹn ni wọ́n fi ń ṣe gbogbo iṣẹ́ yẹn. Ẹ má wà surprise o wípé àwọn gómìnà kan jẹ, wọ́n kọ́kọ́ gbégi lé gbogbo owó yẹn pé kò gbọdọ̀ lọ sí local government mọ́, wọ́n wá ń gbà sọ́wọ́. Mo rí gómìnà tó jẹ l'Ondo State yìí, mímí kò lórúkọ ẹ̀, ó jẹ gómìnà fọdún 8, kò ṣe local government election. Ó dẹ̀ pa gbogbo owó yẹn, ó gbà á sápò. Gbogbo iṣẹ́ tó yẹ kí local government ṣe, wọn ò rí kankan ṣe. Gómìnà yẹn dẹ̀ owó yẹn, ó fi ń ṣiṣẹ́. Owó tí state tó ń gbà, àárín kan tó lò fún, kò fi ṣe anything. Ó dẹ̀ fi owó tí local government, ó fi ń kọ́ ọjà. Iṣẹ́ local government dẹ̀ ní ọjà kíkọ́. Basic health center, iṣẹ́ local government ni. Òun wá gbowó local government yẹn, á kọ́ ọjà kan fún wọn ní local government. Tó bá ti kọ́ ọjà yẹn fún wọn, á lóun fún wọn ní mega school, á kọ́ síbẹ̀, á tún fún wọn ní health center, á bá wọn ṣe síbẹ̀. Owó wọn lọ. Nǹkan tó ṣe fún local government fún odindi ọdún 8 ni mo sọ fún yín yẹn o. Ó dẹ̀ ń gba owó yẹn, ó dẹ̀ ń kó sápò state, ó dẹ̀ ná. Local government wá useless.
Àwa fúnra ẹ̀ yan alóhùn yan caretaker, wọ́n wá dúró sí local government. Ó render gbogbo local government, ó render wọn useless odidi ọdún 8 tó lò. Ìyẹn làwọn other governors náà rí pé kí ni ìmọ̀ dùn, ó mà dáa, wọ́n copy ẹ̀. Ẹ béèrè lọ́wọ́ gómìnà tá a sọ yìí, owó state tó ń gbà, owó epo tó ń gbà, àtàwọn ọ̀dà owó tó ń wọlé, ibo ló wọlé sí? Ibo ni wọ́n kó sí? Tí n bá sọ̀rọ̀, most of àwọn tẹ́ ẹ rí tó pera wọn lólóṣèlú, tó pera wọn ní gómìnà yìí, tẹ́ ẹ bá rí wọn, ó yẹ kẹ́ ẹ lè wọ́n lóko. Wọn ò ní kéèyàn máa jẹ níbi tó bá ti ń ṣe, wọn ò ní kéèyàn máa jẹ, ṣùgbọ́n tó bá ti ń jẹ nǹkan tí ò yẹ kó jẹ, ẹ̀rẹ̀kẹ́ ẹ wú, májèlé ló ń jẹ. Òun lọ̀rọ̀ pọ̀lọpọ̀ nínú àwọn gómìnà yìí. Ẹni sùúrù, wọ́n send the allocation state ẹ local government, ìwọ tó jẹ́ gómìnà state ò ń gbà sápò. Mo ti sọ, kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ bá wa ṣe o, àwa sọ ọ́. Gbogbo àsìkò tí à ń sọ yìí, tí mò ń sọ ti gómìnà tí mò ń sọ yìí, all those period, gbogbo àsìkò yẹn, àwọn gbogbo iṣẹ́ tó yẹ kí local government ṣe, kò sí kankan tí local government ṣe. Wọ́n wà incapacitated, àbí bó òyìnbó wo ni kí n lò fún wọ́n? Cripple wọ́n, kejì wọn, wọn ò jẹ́ kán ṣe anything. Àti ẹ̀ máa ń dàpárá gbà yẹn ní wọ́n ti cancel council. Ṣé mọ̀ pé council náà ń pè wọ́n? Àwa ni wọ́n ti cancel, wọ́n ti cancel council, because kò sí kankan tí local government yìí ṣe mọ́. No project, nothing. Tó bá ti gbowó yẹn, wọ́n sanwó workers, tó bá ti san ilé tó kù, wọ́n kó sápò fọdún 8. The same thing náà ṣe lẹ́kìtì, the same thing náà ṣe lọ́ṣun, the same thing náà ṣe lọ́yọ̀ọ́, the same thing lógùn. The only place tó dàbí pé wọ́n ti ń ṣe local government election, but àmọ́ báwọn náà ṣe ń ṣe tiwọn, bóyá àwọn ló ń gbowó local government sápò tí wọ́n á ṣẹ̀ wá fún local government ní o, àmọ́ òun ní Èkó. Èkó nìkan náà ti ń ṣe local government election ní gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó kù pápátá, bí wọ́n láwọn yan caretaker, wọ́n dẹ̀ ń gbowó yẹn, wọ́n ń gbà sápò. Mo wá query wípé gbogbo owó táwọn wá ń gbà tó jẹ́ ti tí wọ́n fún state, a ní state tó gba 10 billion sẹ́ẹ̀, ibo ni wọ́n kó owó yẹn dà sí? Kí náà fi ń ṣe? Owó yẹn lẹ́rí táwọn ọmọ wọn fi ń gun yacht, chartered plane, chartered aeroplane, chartered jet, chartered yacht, chartered helicopter, òun ni wọ́n fi ń gùn. Àwọn tí ikú máa padà nù bó ṣe pa Wigwe, olè tó fowó tó bá yá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ ní Access Bank. Ẹlòmíín bá kú, wọ́n ní ká má fi kú yọ̀ wá, gbogbo àná la máa kú, òótọ́ ni, gbogbo àlà máa kú mọ. Ẹlòmíín deserve kó kú ikú ẹlẹ́yà, ikú ẹ̀sín, ikú gbígbóná. All those governors, àwọn gan ni ìṣòro, àwọn ni problem ta ní now. Ọ̀pọ̀ gbogbo ilé nítorí ìjẹkújẹ tí wọ́n ń jẹ òun ní gbogbo wọn ṣe takú tó ní Yorùbá ò lè lọ. Wọ́n gbéra wọn lọ sẹ́kọ̀ọ́, wọ́n lọ Èkó, wọ́n lọ ṣe ìpàdé. Ìpàdé tó ń ṣe, wọn náà yan, wọ́n yan kí lórúkọ ẹ̀, wọ́n yan gómìnà Èkó yìí, Sanwó-Olú, gẹ́gẹ́ bíi chairman Governors Forum ní South West. Kàkà kẹ́ ẹ mójútó ohun tó ń wọn mú láyà gbogbo yín, insecurity tó ń dààmú yín, kàkà kẹ́ ẹ mójútó, ẹ mójútó. Ẹ lọ bẹ̀, ẹ lọ ṣèpàdé, ẹ sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. Ẹ ní kò sí tó ń jẹ́ Yorùbá Nation. Kì í ṣe pé mi ò gbọ́, mo gbọ́, mo rí fídíò yẹn, mo wò ó, mo rí gbogbo ẹ̀, ó yé mi, but mo decide pé àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. Nígbà àsìkò ọ̀rọ̀ bá tó, ọ̀rọ̀ á sọra rẹ̀. Ọ̀rọ̀ ti ń sọra ẹ̀ báyìí. Gbogbo yín, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ wa ò túrú lára yín, kò tú aṣọ lára yín, kò dẹ̀ sí kankan tó ṣe fún yín, síbẹ̀síbẹ̀ a máa sọ ni. Ẹni bá deserve èpè, á fún lépè. Owó wa náà lẹ́kúkú fi ń ṣògùn. Ẹ ṣàképè, ẹ ṣàkóso ègún, ẹ kó gbogbo, ẹ máa ṣe, ẹ máa fi ṣe tutù, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo, ẹ pa èèyàn, ẹ ṣe gbogbo, ẹ mẹjẹ, ẹ mú gbogbo ẹ. Ọlọ́run á bi yín. I believe there is God and God will judge you all. Mo sọ̀rọ̀ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo ní kò sí kankan nínú ẹni tó jẹ́ gbọ́dọ̀ lọ́kàn mímọ́. Ọjọ́ tó o bá ti darapọ̀ mọ́ṣèlú Nàìjíríà, ọjọ́ yẹn ló da pààyàn, ọjọ́ yẹn ló donírọ́, ọjọ́ yẹn ló dolè, ọjọ́ yẹn ló do ní jìbìtì, ọjọ́ yẹn ló di gbéwiri, ọjọ́ yẹn ló donírọ́.
Ó sàn kó má ṣòṣèlú ní Nàìjíríà rárá, torí tó o bá lọ jẹ́yàn Ọlọ́run, o jẹ́ni tó bẹ̀rù Ọlọ́run, tó páyà Ọlọ́run, tó o bá wọnú òṣèlú Nàìjíríà, o ti dolè, o ti di gbéwìrì, o ti di jàgùdà, and that is the fact. Torí tó o bá jalè, tó o gbéwìrì, tó o parọ́, o ò lè ṣòṣèlú, o ò lè rí pọ̀yàn sí. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ àfi jáde àparọ́: màá sọ̀nà fún yín, màá sọ òkè dílẹ̀, màá somi, màá mọ ibi, màá mọ tọ̀hún, màá ṣe tọ̀hún. At the end of the day, irọ́ ni wọ́n pa. Wọ́n á lọ ọdún 4, wọn ò ní rí ṣe. Tọdún 4 yẹn bá ti ń súnmọ́, wọ́n tún wá parọ́ fún yín: ẹ̀ iṣẹ́ tá a fẹ́ ṣe àti ìrí ṣe, a máa wá parí ẹ̀ lọ́dún kẹrin yìí, ẹ fààyè gbà wá ká parí ẹ̀ ká ṣe. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní parọ́ ẹ̀yin náà, wọ́n wá tàn yín, wọ́n gbowó síta, wọ́n máa fún yín ní 2,000 kẹ́ lọ́ fi ṣe lásìkò. Ẹ jẹ 2,000 yẹn fọ́dún 4, wọ́n á tún ẹ tún dìbò fún wọn, wọ́n á tún lù yín ní jìbìtì. Ọdún 4 míì á tún gùn. Mi ò yọ kankan sílẹ̀ nínú wọn o. Wọ́n kàn fi party wọ́n fi bojú ni, wọ́n group ara wọn ní ìkànnì gbogbo wọn. Tẹ́ ẹ bá wo PDP, ẹ rí APC nínú PDP, ẹ rí PDP nínú APC, ẹ rí gbogbo party nínú party. Wọ́n jọ wá ìkànnì gbogbo wọn, kò sí yàtọ̀ nínú wọn. Ó lè pọ́n bẹ́lẹ́ ọlọ́ṣà, ìkà, apààyàn ní gbogbo wọn. They are all evils. Kò sí yàtọ̀ nínú wọn, mi ò jọ wọ́n sílẹ̀. Àti PDP àti APC, ìkan ni wọ́n, àti AAC àti AAU, ó lè, ó lè, ó lè, ọ̀gára ọlọ́ṣà ní gbogbo wọn. They are all evils. Wọ́n tún wá máa ń dẹ́sà kan, wọ́n máa ń dẹ́sà kan. Wọ́n á náà wọ́n ń pile owó jọ, wọ́n ń pile owó jọ, wọ́n á máa pile owó yẹn jọ pé tí ìbò bá ti súnmọ́, wọ́n á lè ra ìbò yín, wọ́n á ra conscience yín. Tí ìbò bá dẹ̀ súnmọ́ lóòótọ́, wọ́n á wá parọ́ fún yín, wọ́n á wá lọ ṣe vest. Ọ̀pọ̀lọpọ̀ vest tẹ́ ń gbé sọ́rùn, ẹ̀yìn gan ò mọ bó ṣe ń lọ. Ìmí wọn ti ṣe burúkú oògùn, wọ́n á wọ́n dà sí inú vest, wọ́n ṣe wá, wọ́n kó wá fún yín, inú yín á dùn. Ẹlòmíì á gba vest, wọ́n á fún ní ₦2,000, á gbé sọ́rùn, á wọ vest sọ́rùn, iye ara á dẹ̀ gbá, á jẹ́ ìyà odidi ọdún 4, iye ara fọ́dún 4. Kò ní ronú pé ìyá máa fi ìyà ń jẹ àwọn, kò ní ronú lọ́bẹ̀. Ìyà ń jẹ ọmọ tó bí o oní degree. Ìyá kan wà tí mo mọ̀, ìyá yẹn ti ń bọ́ lóṣèlú ń bọ̀ ọjọ́ gọ. Ìyá yẹn ní ó ní graduate bíi mẹ́ta àbí mẹ́rin sínú ilé. Ìyàwó ọmọ ẹ̀ graduate, ọmọ ẹ̀ graduate, àtàwọn kan. Wọ́n kọ ìyá yẹn. Ìyá ti ṣe, ó ti ṣe council party ti iron lady, àbí kílẹ̀ máa ń pè ó, ti ṣe woman leader fún party, ó ti ṣe ti bí ó ti ṣe tọ̀hún. Ìyá ò rí kankan mú bọ̀, ó ti wá gbó bí ilẹ̀ Gálílì. Wọ́n ti ayé ẹ̀ ta. Àwọn ọmọ ẹ̀ tí mò ń sọ, káàdì ni wọ́n ń tà, káàdì ni wọ́n ń tà lákùngbà. Daddy wa kan náà tún wà mọ́ mọ́ dáadáa, mi ò dárúkọ ìyẹn. Ọlọ́run kẹ́ gbogbo ọmọ tó ní pátápátá, they are all graduates. Mi ì dárúkọ pé ọmọ báyìí bọ̀, gbogbo ọmọ tó ní graduate ní gbogbo wọn. Àwọn ọkọ àtìyàwó àwọn ọmọ ẹ̀, kò sí kankan nínú wọn tí ò graduate. Ó ti sin olóṣèlú, ó ti rìn rìn rìn, ó ṣe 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 ṣe, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìyà ń jẹ́ ni, ìyà ń jẹ́ ni. Tó bá rí 10,000, àfò mọ́. Tó bá rí 2,000, àfò mọ́ ni pé owó rèé, inú àmọ́ dùn. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo wọ̀nyẹn dà? Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Ká máa retí kólóṣèlú kan gbowó kan kó fún wa ní 10,000, fún wa ní 50,000, fún wa ní 100,000, ká tó lè succeed láyé, ká tó lè ṣe nǹkan rere láyé. Èmi ò believe. I have not been to United States, but I don't think all those things happen in US. Kó máa retí owó lọ́wọ́ Trump kó fún ẹ lówó kó tó dìbò fún, kó máa retí owó lọ́wọ́ Biden kó fún ẹ lówó kó tó dìbò fún. I don't think it happens there. You vote for competency, you vote for trust. But níbí, all those people, evil, ìkà ayé àtọ̀run ní gbogbo wọn. Wọ́n gbọ́ gbogbo owó tí mo dárúkọ fún yìí, wọ́n pocket ẹ̀. Ibi tó wá jẹ́ kó ń dùn mí tí mo ti pariwo fún gbogbo yín, mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí o, òun ni wípé tó bá wá jí owó yìí tán, jí kó lọ, tó bá jí owó yìí kó lọ, kàkà kan fi establish sí Nàìjíríà, Tí EFCC bá tiẹ̀ mọ́ mú wọn ń gbò bá yá, tí EFCC bá mọ́ sísì ẹ̀ ń gbò bá yá, wọ́n ṣàmọ̀ páwọn tiẹ̀ fi ṣe nǹkan síbí wípé àwọn èèyàn benefit lára ẹ̀. Tó bá ti ń jí owó oníyẹn, wọ́n á kó ó di Switzerland, wọ́n á kó ó di France, wọ́n á kó ó di US, wọ́n á lọ ra lé sí Miami ní Florida, wọ́n á lọ sí Paris, wọ́n á lọ ra lé síbẹ̀, wọ́n á lọ Las Vegas, wọ́n á ra lé síbẹ̀, wọ́n á lọ sí Spain ní Madrid, wọ́n á ra lé, wọ́n á lọ sí London, wọ́n á ra lé, ilé £4 million, ilé oríṣiríṣi. Wọ́n á kó owó, wọ́n á kó lọ bẹ̀, wọ́n á lọ ra lé oríṣiríṣi síbẹ̀, wọ́n á máa já ilé ọlọ́ba. Wọ́n ìmí wọn, owó yíyẹn tó bá ti ń change ẹ̀ sí dọ́là, á lọ fi kọ́ ilé iṣẹ́ síbẹ̀, á kọ́ hospital, á kọ́ igbá, á kọ́ àwo, á kọ́ school ńláńláńláńlá with your money. Àwọn ọmọ tí wọ́n níbẹ̀ ni wọ́n benefit, tí wọ́n ń jẹ orí ọ̀fẹ́ gbogbo ẹ̀. Owó yín ó bójú yín tó yẹ kẹ́ ẹ fi jẹ́ èèyàn láyé. Tá a bá sì wí, ọ̀pọ̀lọpọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹnì kí n gbẹnu lọ. Ẹ bá mi pé program yìí tẹ̀ ń wò mí ní Facebook, ẹ̀ pín. Ẹnì ká gbẹnu sọ́hún, ẹnì kí ló ń sọ, ebi ló ń pa wọ́n. Kò sí wàhálà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kan ojú, ó ti kan imú. Ṣe bá a sọ pọ̀rọ̀ tó bá kan ojú á kan imú. Ó kan ojú, ó ti wá kan imú sí, ó ti kan ẹnu, kódà ó ti kan gbogbo ara, gbogbo wa ló kàn. Kò ń sọ̀rọ̀ èmi ló kàn mọ́, gbogbo ó ti kàn wá, gbogbo wa ló kàn lọ́wọ́lọ́wọ́. Wọ́n á gba owó yẹn, wọ́n bẹ, wọ́n tún kọ́ palliative. Tinubu lòun fún wọn ní palliative pé ẹ fi assist àwọn workers. Àtúrò àwọn gómìnà tó tún gbé owó yẹn, kàkà kan fún àwọn workers, ẹlòmíì nínú àwọn òṣìṣẹ́, torí owó tí ò tó kankan. How much is 30,000 minimum wage? That 30,000, àrí state tí ò san 30,000, tó jẹ́ pé minimum wage tí wọ́n 18,000 ni wọ́n san, based on 18,000. Irú state tí mo wà yìí, Ondo State, 22,000 ni wọ́n san as minimum wage. Látọjọ́ tí Akérèdọ́lù ti wà ńbẹ̀, wọn ò review ẹ̀, wọn ò ṣàtúnṣe ẹ̀, òun ni wọ́n ń san láti gbà yẹn. Workers míì, tóṣù bá parí, tí ò bá gba loan, kò sí bó ṣe fẹ́ rówó lé san. Á lọ gba loan, bóyá ó gba 100,000, wọ́n á máa yọ nínú salary ẹ̀. Bí ò gba loan, kò lè rówó lé san. Bí ò gba loan, kò lè rówó school ọmọ ẹ̀ san. Á ti gba loan, at the end of the day, kò ní sí tátà lójú yẹ̀yàn mọ́. Ó lè jẹ́ ₦700, ₦1,000 ló máa rí alert ẹ̀ nígbà tóṣù bá parí. ₦100 alert tóṣù bá parí. Bẹ́ẹ̀ bá sì rí ẹ lóṣìṣẹ́ ìjọba ní gbowó oṣù, tóṣù bá parí, 1,000, ₦2,000 ló ń rí. 2,000 tí ò tiẹ̀ sanwó mọ́tò ẹ̀ lásán, kò sanwó mọ́tò ẹ̀. Tinubu fi 5,000, 5 billion, ó ní kàn fi ṣe palliative. Àwọn gómìnà kan jòkó lé 5 billion yẹn, wọ́n kọ̀ wọ́n fáwọn workers. Ẹlòmíì nínú àwọn workers yẹn, 35,000 ₦35,000 tí wọ́n san fún yẹn, 35,000 yẹn làgbẹ́kẹ̀lé ẹ̀, torí wọn ò kì í yọ àwọn loan yín, wọn ò ń yọ nínú palliative yìí nínú 35,000 yẹn. 35,000 yẹn làgbẹ́kẹ̀lé ẹlòmíì lóṣù yẹn. Àwọn gómìnà kan jòkó tẹ́, mi ò kúkú dárúkọ pé gómìnà báyìí báyìí, wọ́n jòkó, wọn ò tún ní sanwó yẹn fáwọn workers. Sẹ́yìn fúnra yín rí i pé ọ̀dájú ènìyàn, ọ̀dájú ìkà làwọn tẹ́ ń pè ní gómìnà gbogbo wọn. Bàbá bẹ̀rẹ̀ wí, ẹja bẹ̀rẹ̀ wí. Ẹ̀yin náà ni, ẹ̀yin lẹ̀ ń pọ́n wọn gẹ́gẹ́, ẹ̀yin lẹ̀ ń gbé wọn gẹ̀gẹ̀. Òótọ́ ni Bíbélì sọ pé ká bọ̀wọ̀ fáwọn aláṣẹ. Òótọ́ ni Bíbélì ní ká yẹ wọn sí, ká pọ́n wọn lé. Ṣùgbọ́n ẹ̀yin fúnra yín, ẹ wo level tá a wà. Ìwọ tó ń pọ́n gómìnà, tó ń yẹ, tó ń gbé gẹ́gẹ́ gbé gẹ́gẹ́, kí ni àǹfààní tí wọ́n ṣe nínú ìgbé ayé ẹ̀? I keep on asking people, ìwọ tó ń pariwo Nàìjíríà, kí sọ nǹkan tí Nàìjíríà ṣe ní ayé ẹ̀, sọ fún mi. Ó lọ school ọ̀fẹ́, Nàìjíríà ò gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n fún ẹ láàyè kó lọ school lọ́fẹ̀ẹ́, isn't it? Ìwé tó kà, the level of education you have, is it free? Ìyá tó bí ẹ, ó ta irú, ó ta tòmátò àtàtà, ó gbowó pámúlé láńtà, ó gba lápò, ó gba síìpù kó o tó lè lọ yunifásitì yẹn, kó o tó graduate. Upon that, ìwọ jáde, òun yẹ wọn sí, òun pọ́n wọn, inú ẹ̀ dùn. I am not saying we shouldn't respect who deserve respect. Ọmọ àgbà lèmi, Ṣùgbọ́n mò ń bi ẹni, kí ni Nàìjíríà ṣe fún ẹ tó o ṣe fẹ́ respect àwọn tó ń darí? Kí ni state ẹ ṣe fún ẹ tí wọ́n ṣe deserve respect lọ́dọ̀ ẹ? Tí gómìnà bá gba ọ̀dọ̀ mi kọjá, táyé bá gbà mí, máa lẹ òkò mọ́, máa lẹ òkò mọ́, torí kò wúlò fún mi, kò sí anything tó wúlò fún mi. Ìyẹn lọ lábala ibẹ̀. Mo wá fẹ́ bọ́ sábala kan lára àwọn ibi tí wọ́n àwọn people ìtàn ti jẹ́ ìka ènìyàn. System kan wà tó tún máa ń lò, àwọn all those evil people wọ́n pera wọn ní governors. Wọ́n bá ti dé, wọ́n lè gbé project kalẹ̀. Project yẹn, wọ́n á kọ billions ńlá lé lórí, wọ́n lè kọ 20 billion bóun ní project yẹn. Ẹ lọ wádìí project tí wọ́n kọ 20 billion sí. Wọ́n ti lè gba 20 billion yẹn, wọ́n á ti kó sápò. Contractor náà ti dé, wọ́n á ti sọ, wọ́n á ti jọ strike agreement, wọ́n á ti ṣe everything. Contractor yẹn, wọ́n á fún lélẹ̀ tó bá fẹ́ bùlé lọ́wọ́, wọ́n á fún, wọ́n á kó lè tó kù sápò. Contractor ńgbà yẹn, contractor bá sọ fún yín pé owó iṣẹ́ tẹ́ ní ṣe yìí o, 5 billion ni màá fi ṣe o. Àwọn gómìnà yẹn, tó bá ti ṣètò everything, wọ́n á ti tẹ̀ gbágám, wọ́n á kọ 20 billion síbẹ̀ pé 20 billion làwọn fẹ́ fi ṣe bíríìjì yẹn. Nígbà bá ti kọ 20 sí, but 5 billion ní ti contractor. Nínú 5 billion yẹn, wọ́n fún contractor, wọ́n lè má fún ju ₦1 billion. Wọ́n ní tó bá ti bá ṣẹ́ débi kan, wọ́n san. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní tàrí iṣẹ́ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fà á, wọ́n máa fà á, wọ́n máa fi falẹ̀ títí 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 tí contractor àfi kágárá ẹ̀ tí òfin ní ríṣẹ́ ṣe mọ́. Nígbà tí ò bá sówó, iṣẹ́ yẹn wá wọlẹ̀, á wá àbádọ̀ síbẹ̀. Tí gómìnà yẹn bá fi lọ, gómìnà míì tó ń bọ̀ á pa iṣẹ́ yẹn tì. Gbogbo ibi tó bá dé yẹn, ó kàn dẹ́mu ènìyàn, wọn ò ní ṣe, owó yẹn waste síbẹ̀, contractor yẹn jẹ tiẹ̀, ó lọ nìyẹn. Ní tó dẹ̀ jẹ́ kọ́rọ̀ yìí dùn mí, kò dẹ̀ dùn mí náà, torí mo mọ̀ pé kò ṣeé ṣe. Ó lè ò lè arrest olè, tòró lè jọ làwọn méjèèjì. Olè ní wọ́n láwọn ní Àbújá, ní Nàìjíríà, olè náà ni wọ́n ní state yìí. So olè ò lè gbé kólè, kólè ò lè sọ fólè kólè ló lè. Àbárọ̀ mi ò yé yín ni? Kó lè máa wọlé, kó sọ pé ó lè ní ẹ, ó lè ò ní sọ fólè kólè ló lè, toró lè jọ làwọn méjèèjì. Wọn ò lè jẹ́ pé àwọn lókọ̀, wọn ò ní jẹ́ pé àwọn lórúkọ, because olè jọ ni wọ́n. Ìyẹn ló mú káwọn gómìnà yẹn kán ṣe gbogbo tá à ń sọ yìí. Wọ́n kúrò lọ́fíìsì, wọ́n dẹ̀ máa rìn, wọ́n máa yan fanda. Àgàgà tó bá jẹ́ pé wọ́n wà ní line tó wà lórí ọpọ́n, wọ́n máa yan fanda. Mo ń sọ fún yín ní ẹ̀yin ọmọ Nàìjíríà, lọ kọ sílẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Yahaya Bello tó sọ more than ₦1 billion owó school ọmọ ẹ̀, ó fowó state, ó fi san owó school ọmọ ẹ̀ fún gbogbo ọdún tó máa lò ní school, ó san sílẹ̀. Yahaya Bello àti almost 80 billion tán ló sọnù. Mo ń guarantee yín, ẹ kàn máa gbá kan ṣe yẹyẹyẹyẹ, wọ́n bá máa ṣe díẹ̀ ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ẹni tí mọ̀. Ẹ jẹ́ kí Yahaya Bello mọ bó ṣe máa play game ẹ̀, kó lọ sí Àbújá, kó lọ bá ẹni tó fẹ́ bá dọ̀rọ̀ láti tó káwọ́ sókè fún Tinubu. Tinubu second term tó bá ti bẹ̀rẹ̀, ó ti parí, ó ti di free man, ó bẹ̀ sí ní àtúmọ̀ yan fanda, tó máa tí àwọn èèyàn mọ́lẹ̀. That is the reality. Àwọn tá a rí rèé tá a fi ń sọ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá ìpè ìjọ wo la fẹ́ ṣe lè dà upon pé Tinubu ó àwọn ní Tinubu approve ₦70,000 minimum wage. Owó tí ò ra bag rice kan ni o. A bag of rice is 85,000 ni mo rà last. As at today, mo gbọ́ pọ́n ló ti wọ 90, àwọn kan tà ní 92. Mo gbọ́ bẹ́ẹ̀, mi ò rà. Last like 2 or 3 weeks mo ti ra tèmi, is 85 ni mo rà, 85K tó pé. Now Tinubu ló fẹ́ san 70,000. Àwọn gómìnà kan takú, àwọn ò lè san 70,000 yẹn. Ibẹ̀ kọ́ mọ́, ìbáwù wọn kan san ₦5, ìbáwù wọn kan san ₦300. Ẹ̀yin náà lẹ̀ ń tẹ̀wọ́ wọn, ẹ̀yin lẹ̀ ń pariwo wọn, ẹ̀yin lẹ̀ ń polongo wọn, ẹ̀yin lẹ̀ ń tẹ̀lé wọn. Ọjọ́ tí iye yín bá ṣí, ọjọ́ tó rí yín bá pé, inú tèmi ń dùn pé a ti ń súnmọ́ tòsí, a ti ń roko lọ́bi tí iye yín ti máa ṣí. Inú mi ń dùn torí mo ti rí clearly pé a ti ń súnmọ́ in tó ń tán lọ́dún eégún. Nígbà tó bá le koko tó dójú ẹ̀, tẹ́ ẹ ra bag rice kan ní 150,000, 200, 300,000 a bag of rice. Tọ́run everybody bẹ̀rẹ̀ sí ní gùn bí gòmọ̀gí. By then, kò sẹ́ni tá a sọ fún yín bá tí ẹ máa mọ̀ pé yes, nǹkan ti bàjẹ́. Ẹ mọ̀ pé nǹkan ti bàjẹ́ kọjá àfẹnusọ. Sára mi yé yín bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n mo ń sọ eléyìí fún yín ni kẹ́ ẹ bá lè mọ ìwà ipá, ìwà ibi tó wà lọ́wọ́ àwọn tó pera wọn ní governors wa ni. Tí ẹ wá ráwọn wọn ní tó bá wá rányàn ń ṣe ẹrú ìfìtọmọ jẹ ni. Tí ẹ wá ráwọn gómìnà ta ní nílẹ̀ Yorùbá, ẹ pín program yìí kó débi tó bá yẹ kó dé. Àwọn tá a wá ní nílẹ̀ Yorùbá, gbogbo wọn wá ya ọ̀dájú ìkà. Àwọn tá à ń pè ní gómìnà wọ̀nyí tá a dìbò fún wọ̀nyí, gbogbo owó tí mo sọ fún yín yẹn, ó tún wá yàtọ̀ sówó kan tí wọ́n máa ń gbà. Owó yẹn wọ́n ń pè ní security vote. Owó tó máa ń fún wọn ní pé ẹ fi mójútó security ara yín àti ti state. They call it security vote. Ọ̀tọ̀ náà fún wọn. Security vote yẹn, ẹ fi mójútó security state yín, because òfin sọ wípé gómìnà state kankan, òun ni chief security officer state. Oyè méjì ní gómìnà jẹ́ papọ̀: is the chief executive of the state, at the same time is the chief security of the state. Wọ́n máa ń gbé owó yẹn fún wọn. A rí state tó jẹ́ pé security vote gómìnà yẹn, ó wọ ₦1 billion. A rí state títí wọ́n wọ 1.5. A rí state títí wọ́n wọ 2 billion. Wọ́n gba owó yẹn, wọ́n pocket ẹ̀, wọ́n jẹ́. Wọn ò ní ra a single kẹ̀kẹ́ àbí kílẹ̀ machine pé ká rà á, kán kó fọlọ́pàá tàbí kán kó fámọ̀tẹ́kùn lára owó yẹn. They will never do it. Wọ́n believe pàjẹ́mọ́nú wọn ni wọ́n kó sápò wọn. Wọn ò ń bá yàn án pín. Tó bá tiẹ̀ wá rò ó pé ó yẹ ká ra machine fáwọn ọlọ́pàá, àwọn Àmọ̀tẹ́kùn tàbí àwọn ọlọ́pàá, ara owó state náà ti máa lọ mú tó máa fi rà á. Ọ̀pọ̀ gbogbo eléyìí, kí ni security status wa? Mi ìsọ̀rọ̀ Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, every day làwọn Fúlàní migrate tó ń wọlé Yorùbá lójoojúmọ́, ojoojúmọ́. Gbogbo ọ̀nà ni wọ́n dẹ̀ gbà. Wọ́n gba inú igbó wa wọlé. Wọ́n mọ́tò á load wọn wá. Wọ́n load Fúlàní àti ata àti tòmátò, wọ́n á load wọn papọ̀ sí Venza. Venza la máa ń pè lọ́dọ̀ ọmọ gangan, pé mọ́tò ńlá tó máa ń fi pákó mọ yẹn. Wọ́n á load wọn sínú ẹ̀, wọ́n á kúnú ẹ̀ bẹ́bẹ́bẹ́, wọ́n á dẹ̀ kó wọn wọlé Yorùbá. Mo ti rọ́jọ́ táwọn kan wọlé rí, wọ́n kó machine sínú mọ́tò yẹn, wọ́n dẹ̀ káwọn Fúlàní sínú ẹ̀. Tó bá ti ń dé ìlú kankan, wọ́n á bọ́lẹ̀, wọ́n á gbé machine. Wọ́n ti bọ́lẹ̀, wọ́n ti gbé machine, wọ́n á kì í mọ́lẹ̀, wọ́n ń wà nìyẹn. Every day, and they are kidnapping. Wọ́n jíyàn gbé, wọ́n fipá báyàn lò, wọ́n boko jẹ́. No security. Àwọn gómìnà dẹ̀ ń gba security vote, wọ́n dẹ̀ jẹ́ chief security state. Ó tiẹ̀ wá worst nílẹ̀ Yorùbá kọjá àfẹnusọ. Ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ìlú làwọn Fúlàní ti ń ṣàkọlù sí wọn, tó ti ń pa wọ́n léde. Ìjọba ò ní jẹ́ kẹ́ ẹ gbọ́. Gómìnà àníkànbó ní ìgbà tí Akérèdọ́lù wà láyé tí ò tí ì kú, ìlú ẹ̀ lọ́wọ́ mi kì í ṣe eléyìí tó lọ pa àwọn èèyàn dànù ní chọ́ọ̀chì kan mò ń sọ o. Rárá, àwọn Fúlàní ti ń wọ inú igbó Ọ̀wọ̀. Agbọ́ pé wọ́n níbi kan wà mẹ́ta tí ń wa gold. Fúlàní wọ bẹ̀, ó pa Àmọ̀tẹ́kùn mẹ́fà. Wọn ò jẹ́ kí news gbé o. Mẹ́fà ló pa làwọn Fúlàní padà nù nínú igbó. Fúlàní ó ń wọbẹ̀, á pa àwọn èèyàn. Wọn ò jẹ́ ká announce ẹ̀ jáde, wọn ò ní jẹ́ kán gbé. It is happening in Yorùbá land. Àánú yín ló ń ṣe mí. Ẹ pè mí lórúkọ tó wù yín, ẹ pè mí ní ethnic bigotry, ẹ pè mí ní ethnocentric, ẹ pè mí ní whatever you want to call me, you are free, but I will keep on telling you, a kì í ṣèkan pẹ̀lú Fúlàní. We are not, Nàìjíríà ò ṣe ká ó. Ẹ̀yin ń pa wá lójoojúmọ́, àwọn èèyàn ń jí wa gbé, wọ́n fipá ń bá àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn màmá wa, wọ́n bá fipá ń bá wọn sùn. Ẹ̀yin nìkan ni wá. A kì í ṣèkan. Ó difficult, ó dangerous Láti believe irú ẹ̀. Tí wọ́n bá believe ẹ̀, ní ò believe ẹ̀ o. Ẹ wá wo itú tí wọ́n ń pa lọ́yọ̀ọ́ State, ẹ wo itú tí wọ́n pa ní Ìbàràpá, ẹ wo itú tí wọ́n pa lókè Ògùn. Kí ni ìgbésẹ̀ Ṣèyí Mákindé? Ọ̀rọ̀ kùn ẹ́ bọ̀dá. Kí ni ìgbésẹ̀ tó o gbé láti rí pé òpin dé bá? Gbogbo yìí náà lẹ́dìdì ogun sí Sunday Igboho because ẹ̀rù ń bà yín. Ẹ believe pé Sunday ò gbọdọ̀ lérò lẹ́yìn èrò tó níyẹn pọ̀ jù. Nígbà tẹ́ ẹ rérò tó jáde tẹ̀lé Sunday, ẹ̀rù bà yín. Sunday ò dẹ̀ fowó pè wọ́n torí pọ́mọ lọ́mọ sòtítọ́ yìí pé ilẹ̀ Yorùbá, ìyà tẹ́ fi ń jẹ wá tó gẹ́ẹ́, ẹ yé jí wa gbé, ẹ yé pa wá, àti wípé àtòmìnira àtórílẹ̀-èdè wa gan ṣe kóníkálukú ṣe tiẹ̀. Ìtọ́mọlọ́mọ sọ nìyẹn. Ìyí tó dẹ̀ wà nínú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọn ò réyàn bá wọn sọ jáde ni Sunday bá wọn sọ. Ìyẹn ló mú ìfẹ́ Sunday sọ́kàn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi dìde ní kẹ̀tíkẹ̀tíkẹ̀tí, tí wọ́n fi dìde lódindi lódindi, tí wọ́n fi jáde fún Sunday ọmọ Adéyẹmọ. Kò sí nínú wọn tí wọ́n san 10 kọ́bọ̀ fún. Mò ń challenge yín ni. Ìwọ tó jáde nígbà tí Sunday Igboho tó ṣe rally, tó lè fọwọ́ sọ̀yà pé wọ́n fún ẹ lówó, jáde kó sọ pé wọ́n máa fún ẹ lówó, o gbowó o. Bọ̀tẹ́yìn bá ṣe rally tí yín dẹ̀ ṣe campaign, ẹ̀ ń sanwó fáwọn tó ń ṣe campaign fún yín kẹ́ tó rérò. Upon that, Sunday tí ò fẹ́ anybody, èrò ẹ̀ gan ju ti yín lọ. Inú ń bí yín, n tó mọmú láyà yín tó yẹ kẹ́ ẹ gbádùn mọ́. Kò sí security lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ kò ṣe wà yẹn, àwọn àjèjì ti gba gbogbo bẹ̀. Táànú yín ló ṣe mí. Àwítà ìwí, àwọn kan wá sọ pé ẹ tí Yorùbá bá tiẹ̀ máa dá dúró, Èkó máa dúró lọ́tọ̀ ni, wọ́n máa dúró gedegbe. Ẹ jẹ pírígìdì ìyà ẹ̀yìn Èkó wàhálà. Ẹ̀ lè pé ọdún kan tí Yorùbá ò fi ní jẹ gómìnà mọ́ lẹ́kọ̀ọ́. Mo lè búra ẹ̀ fún yín because ẹ bá dá dúró on your own, kò sí Yorùbá tá fún yín ní support mọ́, torí ẹ kì í ṣọ́ ara orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè wa arọra gba Abẹ́òkúta, agba kí ló ń pè é, agba Ṣàngó àti ibi tó bá yẹ kó gbà, arọra gbé síbí. Ẹ̀ẹ́dẹ̀ máa jẹ́ Èkó yín. Ìwọ̀nba Èkó yín tẹ́ ẹ jẹ́, á wá wo means tẹ́ fẹ́ máa fi wọlé síbí. Ẹ máa gbin nǹkan lẹ́kọ̀ọ́ yín bẹ̀, kẹ́ máa jẹ́ ń bẹ̀. Àwa náà dẹ̀ máa ṣe Yorùbá wa. Ẹni bá fẹ́ wọlé láti Èkó sí ilẹ̀ Yorùbá àti wa ń bí, á gba visa kó tó lè wọlé. Bá a bá máa kó ẹrù wọbẹ̀, ọ̀wọ́n gógó la máa kó lọ. Kì í dẹ̀ ṣẹ̀yìn nìkan lẹ létí òkun. Etí òkun wà lógùn State, etí òkun wà lóńdó State, ó wà ní Ṣẹ̀kírì táwọn náà bá ready àti bá wa lọ. Etí òkun wà lóńdó State, deep sea ó wà lóńdó State. Á ṣe seaport wá síbẹ̀, á ṣe sábẹ́ òkun sí Ìjẹ̀bú water side. Then activities wa dẹ̀ ń lọ, economy ń lọ, ó tẹ̀síwájú. Ẹ̀ dẹ̀ fọwọ́ mú Èkó yín bọ̀bá guarantee yín, kò lè pé ọdún kan, Fúlàní àti Ìgbò wọ́n fìjà pẹ́ta torí wọ́n fẹ́ dominate, wọ́n fẹ́ jẹ́ pé wọ́n kọ́ àwọn ló níbẹ̀. Currently báyìí, àti Fúlàní àti Ìgbò, àwọn náà ń pàṣẹ Èkó. Ọládẹ̀ ń jẹ òjú pé wọn ò tí ì ready fún yín tán. Tán bá ready fún yín tán, ẹ̀ mọ̀ ṣé bá a sọ fún yẹn ní ká gbẹ́nu lọ. Gbogbo àwọn major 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 estate lẹ́kọ̀ọ́, ẹ lọ bẹ̀, Fúlàní, Ìgbò lẹ máa bá mẹ̀, àwọn ló dominate rẹ̀. Gbogbo ọjà tó ń jẹ́ ọjà lẹ́kọ̀ọ́, ẹ lọ bẹ̀, fún Ìgbò ló kún bẹ̀, àwọn ló dominate rẹ̀. Gbogbo etí omi yín pátápátá lẹ́kọ̀ọ́, àwọn Fúlàní ló pàṣẹ. Ẹ lọ sí Àpápá Wharf, ẹ lọ sí Tin Can, ẹ lọ sí Ẹ̀pẹ́, àwọn Fúlàní ló pàṣẹ gbogbo ẹ̀ pátápátá. Kí wàá lẹ̀ ń gbé tẹ̀ ń gbé? Kí là ń pínlẹ̀ Yorùbá? Ẹ̀sùn ni, torí pé kí ni? Ìkà ló pọ̀ jù nínú àwọn tó pera wọn lólóṣèlú wa. Aláàfẹ́ dá dúró, wọn ní ká má sọ mọ́ pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation. Àwọn gómìnà wọ̀nyí, wọ́n mọ̀ òótọ́ o, ṣùgbọ́n torí billions tó ń kó sọ́wọ́ yẹn, wọ́n mọ̀ pé tí Yorùbá bá dá dúró, irú ẹ̀ ò lè wáyé mọ́. They knows, because tá a bá máa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, proper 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 foundation ló máa wáyé and our development is going to be rapid. Development ó máa rapid gidi ni, torí pé kí ni? Ó ti wà lọ́pọlọ wa. Ọlọ́run ti kẹ́ Yorùbá. Gbogbo bá a ṣe lè ṣe é tó fi máa rapid, gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀, but àwọn ò fẹ́ kí lè ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé táwọn bá tá a bá gba Yorùbá nation, 5 billion tó ń gbà tán pocket yẹn, kò lè ṣáàyè irú ẹ̀ mọ́. 10 billion allocation tí wọ́n gbà tí wọn ò lè account fún, kò lè ṣírú ẹ̀ mọ́. 80 billion tí wọ́n fi ń sanwó school ọmọ ahead, kò lè ṣírú ẹ̀ mọ́. Those were the reasons tí.
Tí gbogbo wọn ṣe rí àgẹ́sì pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, kò sí nǹkan méjì. Kì í ṣe pé wọn ò mọ̀ òtítọ́, wọ́n mọ̀ òótọ́ ni, wọ́n mọ̀ pé ẹ̀tọ́ ni kí Yorùbá dá dúró. Ṣùgbọ́n torí pé ìkà ayérayé, ẹni ibi tí pọnmọ́ rẹ̀ balùwẹ̀, òun làwọn tó pera wọn ní gómìnà wa, Mr. Ṣèyí Mákindé, Mr. Lucky Ayédàtíà, Oyèbánjí Èkìtì, Jackson Nurudeen of Ọ̀ṣun, Dàpọ̀ Abíọ́dún Ògùn àti Sanwó-Olú. Ẹ lọ jòkóó. A mọ̀ yí pé ọkàn yín ó ti wà lọ́wọ́ devil, ó ti wà lọ́wọ́ Sátánì. Ọkàn yín, your soul is already with the devil. He knows. Torí tí bá ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kí nìkan sì wà tó máa máa sọ fún yín pé ẹ ṣe dáadáa. Àyà yín ti ṣe é, ẹ ti tà á. Ìtí Sátánì dẹ̀ ń rò ní gbogbo ọjọ́ ayé ẹ̀ ní pé bóun ṣe máa fìyà jẹ ọmọ ènìyàn, bó ṣe máa fìyà jẹ èèyàn ní èrò inú Sátánì ní gbogbo gbà. That is why tí kankan nínú yóò fi dìmọ̀ ẹ̀ fit tẹ́ ẹ̀ ṣe rò wípé kò yẹ kí ìyà jẹ wá pẹ̀lú ohun tọ́lọ́run fi kẹ́ wa. Upon what God has done for Yoruba people, upon gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún wa, kí ló dé tí ìyà ń jẹ àwọn ènìyàn? Kí ló dé tí mẹ̀kúnnù ń jẹ, tí wọ́n wá lò nínú ìyà, tí wọ́n jẹ pírígìdì ìyà, tí wọ́n jẹ pákanlẹ̀ ọ̀rọ̀ ìyà? Why? Because ọkàn yín ti wà lọ́dọ̀ ẹni tó ní is controlling it. But èmi fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí fídíò yìí wò lẹ́nu, kò sí májíìkì tí ẹ̀dá kankan lè ṣe lórí Nàìjíríà. Ẹ kọ̀rọ̀ mi jẹ́ pé ojoojúmọ́ ni mò ń sọ. Ẹ lọ gbé Jésù kó ṣe president Nàìjíríà, kẹ́ ẹ gbé ànábì kó ṣe vice ẹ̀, tàbí kẹ́ ẹ ní kànábì ṣe president, kí Jésù ṣe vice ẹ̀. Àgúnlá ìwọ pápá ìwọ nà, mo ń guarantee yín, ẹ máa òkúta èpè bẹ́ẹ̀ ṣe ń ṣe fún Tinubu yìí, òkúta èpè lẹ máa ṣe fún Jésù àti ànábì kúrò ní. Òkúta èpè lẹ máa fi lé Jésù àtànábì lọ o. Jésù máa sá tèfètèfè tágbọ̀nà Jerusalem láàánú. Ẹ wá o, mi ò sọ ọmọ Nàìjíríà o, ẹ má pa. That is just the fact, because you don't build on nothing. You can never build on nothing. Kò ṣeé ṣe. Ẹ̀yin kan dúró, ẹ̀ build lórí nothing about Nigeria. It's unfair. Tẹ́yin kan bá dúró tẹ́ believe wípé yes, Nigeria, àwọn Nàìjíríà ni, that is your belief. Ìtorí pé kò yé eyín ni ojú gbogbo wa láṣẹ. Ẹ̀mélòó lẹ ológbò fi ń gbẹ́jà? Ẹ̀mélòó nílẹ̀ fi mọ́? Ó máa ṣojú onílé, aṣojú olójó. Kíákíá kàtó ṣẹ́jú, Tinubu ti lọ́dún 4. Ẹ jẹ́ kó ṣe é, aṣojú gbogbo wa. Ẹ jẹ́ kó kúrò bẹ́ẹ̀ lómi ìwọlé. Mo lè fi gbogbo ohun tí mo ní búra ẹ̀. Tí rice tẹ́ ẹ̀ ń pariwo yìí, tí ò bá ti increase, tí another person bá di president, ẹ pè mí lọ́mọ àlè lẹ́sìn mẹ́jọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Pè mí ní ọmọ àlè. Public domain ni mo wà, mo ń sọ. Ẹ̀kọ́ date èyí ní sílẹ̀. Ńgbà ó bá tó àkókò yẹn tó bá lẹ̀, ẹ wú fídíò yìí jáde kí gbogbo yín nà ká sí mi, kẹ́ ṣe fídíò, kẹ́ pè mí lọ́mọ àlè. Èmi mo sọ bẹ́ẹ̀. Tí ìrẹsì ò bá ti ní gòkè sí, mo sọ fún yín nípa Tinubu, ẹ ìgbà Buhari, mo lọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀yìn máa ra rice ní 100,000. Àsìkò yẹn, èló náà ń ta rice? Forty something thousand. Tinubu débẹ̀ ń sìn, ó ti di 50, ó di 60, ó di 70, kẹ́rẹ́kẹ́rẹ́ ó di 80, ó di 90. As at today is 92,000. Àgbọ̀n rẹ̀ ti dàn. Ẹ jẹ́ ká another person jẹ. Either ọdún 4 ní Tinubu lò tàbó lọ́dún 8. By the time another person bá wọlé, tó bá wà tún gbé policy tí ẹ dìde, tí ẹ bá ti ní ra rice ní 200,000, kẹ́ sọ pé kì í ṣe èmi ni mo sọ̀rọ̀. Ẹ sọ pé bàbá mi kọ́ ló bí mi. When I'm talking, I know the reason I am telling you this. You may not have that foresight ní táwa rí mi. Torí build bẹ́ẹ̀ ṣe ń ṣe Nàìjíríà, they are building Nigeria based on nothing. You can never build on nothing. Kò ṣeé ṣe. Nothing lẹ́ ń build lé lórí. Ẹ má tanra yín, ẹ̀yin èèyàn wọ̀nyí. Ó sàn Ẹ jẹ́ kí Yorùbá tètè fi inú kan ẹnu kan ká fi kò ká dúró on our own. Whatever we have, ká monitor ẹ̀. N bá gbèdé ara wa, ọ̀rọ̀ wa yéra wa, èdè wa dọ́gba, àṣà wa dọ́gba. Mo ń wá àwọn Ìjẹ̀bú gbà tán ṣe ojúde ọba, wọ́n kó sóríṣiríṣi aṣọ. That is Yorùbá for you. Nínú ibi tó ti ń ṣe ojúde ọba yẹn, àárọ̀mọ ìlú míì tí ò ń ṣèjẹ̀bú láàrin wọn bọ́, torí pé ojú ọmọ Yorùbá, òun náà blend, ó wọṣọ, ó bá wọn lọ bẹ̀, torí pé kí ni? Àṣà kan la ní, èdè kan la ní. Ìjẹ̀bú ń sọ èdè ẹ̀ síbi, mò ń gbọ́. Mo ṣáà ń sọ èdè sáwọn Ìkálẹ̀ tàbí Èkìtì, wọ́n dẹ̀ ń gbọ́. Mo ń sọ sẹ́kọ̀ọ́, Èkó ń dá mi lóhùn, wọ́n ń gbọ́. Ìkálẹ̀ ń sọ, èmi náà dẹ̀ ń gbọ́. Kí ló dé? We have the same language, the same culture, the same thing tí ò ní yàtọ̀ nínú. Ó máa ran ìrìn àjò wa lọ́wọ́, jẹ́ ká tètè develop. Ṣùgbọ́n gbà tẹ́ bá ń ṣe ìjọba tó sọ pé gbogbo owó tẹ́ bá pa lọ́dọ̀ yẹn, kó wá fún wa, ká ṣẹ̀ wá fún yín lára ẹ̀, ẹ rí bó léwu. Gbogbo tẹ́ ẹ bá pa bí owó, bring it along, let us give you what we want to give you. Sẹ́yìn fúnra ara yín rí i pé ó léwu. Láì fi láì dé kan pẹnu, tó bá wù yín ẹ gbọ́, tó bá wù yín ẹ má gbọ́. Ṣèyí Mákindé, gbogbo rádaràda tẹ́ ń bá kiri ní ẹ̀yìn ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ lọ jáwọ́, ẹ lọ stop ẹ̀. Wàhálà dé o, wàhálà ń bọ̀ o, wàhálà máa dé o, máa bọ̀ o, máa dé o. Ẹ lè escape ẹ o, torí tí ìbínú èèyàn bá jáde, ha, ó lágbára o. Mo wá bẹ̀ Ọlọ́run kẹ́ má tiẹ̀ tètè níbínú Ọlọ́run ni. Kò sígbà tẹ́ ẹ̀ ní rí o, ṣùgbọ́n kọ́lọ́run má ti jẹ́ kó tètè dé, bóyá ẹ máa ronú pìwàdà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ dẹ̀ wá ronú pìwàdà, ní tó ti bàjẹ́ ńkọ́? Má ṣe o. That will be all for today. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀, á dodindi. Ẹni tó bá létí òun ni kó gbọ́ ohun tí alóore ń sọ, ohun tẹ̀mí ń sọ. I don talk on my own. If you like, make you hear. If you like, make you no hear. That one no concern me. Ohun tó bá dé bá ojú, yóò máa dé bá ìmú, and tó bá dẹ̀ ti dé bá ìmú, is gonna dé bá gbogbo aras. I don talk my own. Segobi. Thank you and God bless you. Omoluka is my name. Share this program. Make sure you share it. Jẹ́ kó dọ̀dọ̀ ẹnìkan. From ẹnìkan kó dọ̀dọ̀ ẹnìkan. Látọ̀dọ̀ ẹnìkan kó dọ̀dọ̀ SA, kó dọ̀dọ̀, from SA kó dọ̀dọ̀ PA, from PA kó dọ̀dọ̀ SSA, from SSA kó dọ̀dọ̀ commissioner, from commissioner kó dọ̀dọ̀ àwọn gómìnà wọn. You can do it. Bó dẹ̀ ṣe ń pín, Ọlọ́run ò ní jẹ́ kọ́wọ́ ẹ̀ pa ẹ́, ò ní fọwọ́ gbọ́mọ sí. Bless you all. Ọmọlúkà is my name. Kọ́ tí ẹ jáde tọrọ ọmọ Yorùbá pọ́nbélé lè mi. I stand pọ́nbélé for Yorùbá. Kọ́ jáde sọ pé ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ èmi ti sọ ọ́ sí yìí, ìwọ náà sọ kó kọ́ jáde nínú comment pé blessed be the Yorùbá nation. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó lè fi Yorùbá kọ́. Thank you and God bless you. Ẹ ṣeun.